Àkàtà àwọn agbófinró lórílẹ̀‐èdè olómìnira Benin, àjọ Ìlànà Ọmọ Oòduà òun ló ti ń sọ̀rọ̀ lánàá. Wọ́n ní èrèdí rèé, èrèdí rèé, èrèdí sì rèé tí Ìgbòho Òòṣà tó sì fi wà látìmọ́lé àwọn agbófinró nílẹ̀ Benin. Ìdíwọ́ nílànà Ọmọ Oòduà wá wí gan ẹ gbọ́ lóró ni.
Nínú ìwé ìròyìn Punch bákan náà, àjọ JAMB wọ́n fèsì fún gómìnà ìpínlẹ̀ Kaduna, Malam Nasir El-Rufai, lórí bí àjọ JAMB ṣe ní àwọn ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà òun gan ni kí wọ́n máa sọ gbèdéke máàkì léyìí tí àwọn akẹ́kọ̀ọ́ yóò fi láǹfààní láti wọ ilé ẹ̀kọ́ gíga wọn o. Ìwé ìròyìn The Punch ló gbé ìròyìn síta.
Látàrí bí àwọn lọ́gàálọ́gàá, àwọn òmọ̀wé òǹkọ̀wé ní ìpínlẹ̀ Èkó, bọ́pọ̀lọpọ̀ wọ́n ṣe ń sá kúbẹ́kúbẹ́ lọ, sá kúbẹ́kúbẹ́ sọ̀tún, lọ sá kúbẹ́kúbẹ́ sósì láti jẹ ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ gíga fáfitì ti LASU eléyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó, gómìnà Babájídé Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó ti ní òun ò ní ẹnikẹ́ni lọ́kàn, ẹnikẹ́ni yìí ṣe ààyò òun láti yàn sí ipò ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ gíga fáfitì LASU ní ìpínlẹ̀ Èkó.
Nínú ìwé ìròyìn Daily Post bákan náà, lórí ìkọlù tó ń fojoojúmọ́ wáyé láàrin àwọn darandaran àti àgbẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní àwọn ìpínlẹ̀ eléyìí tí wọ́n bá nífẹ̀ẹ́ sí ibùdó ìfẹ́ranjẹko, òun náà ní kíní ọ̀hún pọ̀ jọjọ sí jùlọ o. Shehu Sani òun náà ló sọ bẹ́ẹ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn Daily Post ló sì gbé ìròyìn ọ̀hún síta.
Látàrí ẹ̀ka ètò ààbò eléyìí tó ń ṣòjòjò tó bẹ́ẹ̀ gẹ́ nílẹ̀ Káàárọ̀ Òjíire, wọ́n ní gómìnà Gbóyèga Oyètọ́lá eléyìí tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ó buwọ́lu ìyànsípò àjọ elétò ààbò Àmọ̀tẹ́kùn eléyìí tí iye wọn tó tó 360 abatẹ, 360 newly recruited Àmọ̀tẹ́kùns. English èbó ni àtẹ Platform Time ló fi ròyìn yẹn lélẹ̀ láti ìpínlẹ̀ Ọ̀ṣun.
Lórí bí àrùn onígbá méjì ṣe bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, wọ́n ní ìjọba ìpínlẹ̀ Ògùn àti àwọn agbègbè tọ́rọ̀ kàn, wọ́n mà ti ń fi ikùn lukùn tí wọ́n sì ń yarí mọ́ra wọn lọ́wọ́, nígbà tí ìjọba ìpínlẹ̀ Ògùn ní iye báyìí ló gbẹ̀mí mì, iye àwọn èèyàn báyìí ló gbẹ̀mí mì, ṣùgbọ́n àwọn agbègbè tọ́rọ̀ kàn, wọ́n ní nǹkan tí ìjọba ìpínlẹ̀ Ògùn sọ kò mà rí bẹ́ẹ̀ rárá rárá. Iye tó gbẹ̀mí mì ó mà ti yàtọ̀ sóhun tí ìjọba ìpínlẹ̀ Ògùn fi síta. Ìwé ìròyìn Daily Post òun ni ó ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀.
Díẹ̀ rèé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀dọ̀ eléyìí tí àwa kó wá sóde lóòrọ̀ òní. Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kétékété yìí, àǹfààní wà fún yín láti máa wò wá rekete ní ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook tí iléeṣẹ́ wa nìyẹn. Kìkìdé akẹ́kọ̀ọ́ tó ṣàṣàṣàṣà kódi rẹ̀rẹ̀ mú lọ sí ojú òpó Facebook, kẹwàá tẹ Splash FM 1067, Splash FM 1067. Ẹ kọ gbogbo ẹ̀ papọ̀, ẹ má fọ̀là fólẹ̀ rekete. Òun lẹ́ẹ̀ máa wo Mr Quality àti Lẹ́kan Lòkóso ní apá sí mi. Bẹ́ẹ̀ bá ṣe ń wo Quality tòun ti Lòkóso, ẹ má gbàgbé láti sí ààrẹ, ẹ sí ààrẹ lógúnlógún, ẹ sí ààrẹ lọ́gbọ̀nlọ́gbọ̀n, torí bẹ́ẹ̀ bá ṣe ń sí àìláwọ̀ èèyàn káàkiri àgbáńlá yóò ṣe mọ bí nǹkan ṣe dédó lákòótá wàyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó yá, nature bá rìn ọwọ́ rẹ̀ dà lórí kọ́ńsọ̀nà jẹ́ polówó ọjà. Thank you.
Splash FM
106.7.
Gbọ́ mi sà, gbogbo ènìyàn tó ń gbọ́ mi lásìkò yìí. Ó pariwo tó, ó gbàdúrà. Ó sọ wípé Ọlọ́run o. Ó jẹ́ oore kan ṣo ló kù lọ́dọ̀ rẹ. Ilé mi lọ́wọ́ kórè mi ó lè lẹ́kan sí àdúrà.
Iléeṣẹ́ IAS ṣàǹfẹ́ kí gbogbo wa ó ṣoríire. Àníkóore gbogbo wa ó tún lè lékan sí i. Nàìjíríà at 61, IAS 61 days mega promo. Ẹ wá gbọ́ o. Ẹ̀dínwó aláìlẹ́gbẹ́ 61 days mega promo yìí. Ọjọ́ 10 àkọ́kọ́ máa bẹ̀rẹ̀ lọ́jọ́ Monday, September 6 sí Wednesday, September 15. Àdúbẹ̀ wá ni pé lórí àwọn ilẹ̀ wa mẹ́ta tó ń ta wàràwàrà yìí ni Treasure Garden Máwùkọ́, Honey Drop Garden Máwùkọ́ àti Country Home Ayétòrò Road. Tá a ti ń tà ní ₦200,000 tẹ́lẹ̀, lẹ́ máa rà lẹ́dínwó ₦90,000 péré. Lọ́jọ́ mẹ́wàá mẹ́wàá lówó àwọn ilẹ̀ yá máa gòkè díẹ̀díẹ̀ sí i. Má jẹ́ kí àǹfààní ọjọ́ 10 àkọ́kọ́ ẹ̀dínwó aláìlẹ́gbẹ́ 61 days mega promo yóò kọjá rẹ o. Kàn sí iléeṣẹ́ IAS tó bá súnmọ́ jùlọ tàbí kó o pé 09033773189. Àdúrà rẹ ti gbà, òòrè rẹ ti lékan sí i.
Ẹ tẹ́tí sí ìkéde yìí. Ilé ìtajà The Ennis Global Covenant Boutique and Stores ń kí àwa òbí àti alágbàtọ́ kó ìpalẹ̀mọ́ ìwọlé fún sáà ìkẹ́kọ̀ọ́ tuntun. Àṣírí wa bò lágbára Ọlọ́run. À ń fi àsìkò yìí kéde wípé àwọn nǹkan tí àwọn ọmọ wa máa nílò ti wà lọ́dọ̀ wa. A ní imported school sandals, HP school bag, HP lunch box, PL Power, character bag, lunch box àti lunch bag, socks, pants àti singlet. Gbogbo ẹ̀ ní owó tí kò gara. Bí a ṣe ń ta children wear ní The Ennis Global Covenant Boutique and Stores, bẹ́ẹ̀ náà ni a tún ń ta unisex outfits, quality.
Foreign shoes and sandals, jewelry, men's shirts, jeans, trousers, perfumes and body sprays at affordable prices. The Ennis Global Covenant Boutique and Stores wà ní number 9 Oníkólóbó Road, ládojúkọ Catholic Comprehensive High School, Oníkólóbó Road, Abẹ́òkúta. Ní the Ennis Global Covenant Boutique and Stores, níbẹ̀ lẹ ti máa rí àwọn ojúlówó ohun èlò tó jẹ́ àmúyangàn fáwọn akẹ́kọ̀ọ́ lówó tí ò gara. Fún àlàyé síwájú sí i, ẹ pè 08183035977, 08183035977.
Àgbájọ Homes and Property Nigeria Limited ní ẹ̀ṣẹ́ pọ̀ fún ríra àwọn ilẹ̀ wọn, pàápàá lórí ìgbàgbọ́ tẹ́ ẹni sí wọn, èyí tó mú wọn tẹ̀síwájú. Wọ́n ti fọba lé báyìí lórí ìdá 50 fún gbogbo ilẹ̀ wọn. High Level Phase 2 Randa, 400,000 ní tẹ́lẹ̀, báyìí 200,000 lẹ́sàn. Òṣìẹ̀lẹ̀ Gucci Estate, 200,000 ní tẹ́lẹ̀, ìdajì lẹ́sàn, 100,000. Ìkìrìkú Ìdán Hilltop, 200,000 lòun náà tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Ọ̀dẹ́dá Unique Garden, 300,000 ní tẹ́lẹ̀, báyìí 150,000 lẹ́sàn. Lẹ́bàá gbé tán. Ilẹ̀ oko ń bẹ ní Alábàtà àti Òṣìẹ̀lẹ̀, 50,000 ní per plot. Ilẹ̀ ń bẹ ní Ọbádàoko, Ìdíòrì, Onígangan, Sábóṣodè Kẹtìtún Phase 2. Ẹ máa bọ̀ ní 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338. Ọjọ́ 15 oṣù kẹsàn-án làǹfààní yóò pin. Àgbájọ Homes and Property Nigeria Limited lónìí, bá a bá gbìyànjú ṣiṣẹ́ tán, àgbọ́dọ̀ wábi tá a fẹ̀yìntì ẹ̀dẹ̀ nǹkan mọ́lẹ̀.
Adédiwúrà Àṣàbí ni orúkọ mi. Èmi ni àkọ́bí ọmọ fún ìdílé Adélọ́rọ̀.
Oyinwọnúọlá ni orúkọ tí èmi ń jẹ́. Èmi ni ọkùnrin tí ó wà láàrin ẹ̀gbọ́n mi obìnrin àti Oyíndàmọ́lá àbúrò mi obìnrin.
Ọ̀gbẹ́ni Àlàbí Adélọ́rọ̀ ni mí. Èmi gan ni olórí ìdílé wa. Digbí ni ọkàn mi balẹ̀ torí ohun gbogbo tí ìdílé mi fẹ́ fi ṣọdún bíi ìrẹsì, màálù, ògúnfe, òróró, tọ́kí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí ọdún bá ti kù ọ̀sẹ̀ kan, nílé iṣẹ́ ABL máa gbé gbogbo àwọn nǹkan tí mo fẹ́ fi ṣọdún yìí fún mi.
Ọkọ tèmi nìkan, ọ̀rẹ́ tòótọ́ kan ṣoṣo fún àwọn ọmọ wa. Àṣeyọrí wa yìí ṣeé ṣe nípa fífi 2,500 pamọ́ fún àwọn ọmọ wa. Èmi náà ń fi ₦5,000 pamọ́ nínú owó oṣù mi. Ọkọ mi náà ń fi ₦10,000 pamọ́ nínú èrè okòwò rẹ̀.
Tó bá jẹ́ ti ìdílé Adélọ́rọ̀, pẹ̀lú ìrànlọ́wọ́ iléeṣẹ́ ABL.
Ọdún Kérésìmesì àti ọdún tuntun máa dùn yùngbàyùngbà lọ́dọ̀ tiwa.
Iléeṣẹ́ ABL wà ní nọ́mbà 47 Purple House, Ìtòkú Road, Ìtamọ́rì Junction, Abẹ́òkúta, Ogun State. Ẹ pè 09026577587.
Àtìláyọ̀ Estate and Homes Limited ti gàgàrà láti ṣàlàyé fún ọ̀pọ̀ ènìyàn, pàápàá lórí àǹfààní tó wà nínú àwọn ilé oko wọn. Báyìí, èyí tó ti di àdúrà, àǹfààní ọjọ́ 8 péré ni tí yóò parí lọ́jọ́ 15 oṣù kẹsàn-án tá a wà yìí. Tẹ́lẹ̀ 50,000 ní, báyìí 30,000 lẹ́sàn lórí plọ́ọ̀tì kọ̀ọ̀kan èyí tó wà ní abúlé rinlẹ̀ Alábàtà lábẹ́òkúta. 30,000 ní àǹfààní yìí o, ọlọ́jọ́ 8 péré ni. Ẹ sì lè san díẹ̀ díẹ̀ pẹ̀lú àdéhùn àti ìlànà. Ilẹ̀ ń bẹ ní Ládìrín Extension, ilẹ̀ ń bẹ ní Atlayo Mega City, Òbúrò Òwòwò, Randa, Atlayo Golden Estate, Onígangan. Ilẹ̀ oko ti wá gàgàrà báyìí, 30,000 per plot. Ẹ má jáfara. 30 ilé ẹja lónìí tẹ̀ bá kọjá Láfẹ́nwá díẹ̀ lọ́nà tó lọ sí Bíúrì. 08034353207, 08034353207. Aṣọ ìgbàlá ń dá fún ìgbà, ẹ jẹ́ ká ló gbà lọ́nà tí yóò fi gbà wá. Ilẹ̀ oko ti dọ̀pọ̀.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà tí fún tẹ̀dọ̀ ròyìn tẹ̀ síwájú láti ìkànnì Ọmọlúwàbí Splash 106.7 FM nílùú Abẹ́òkúta. Má gbàgbé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa yìí, ẹ láǹfààní láti darapọ̀ mọ́ alójú òpó Facebook @SplashFM1067. Tẹ́ ẹ bá ti láì péjì yìí rekete ńlẹ́ máa wo Mr Quality àti Lẹ́kan Lókòso bá ti ń ka ìròyìn ọ̀hún sí ilé tí ẹ sì má gbàgbé láti máa bá wa ṣíyẹ̀ fídíò yìí. Ẹ máa pín lógúnlógún, ẹ máa pín lọ́gbọ̀n lọ́gbọ̀n kí wọ́n lè máa rí ti fún tẹ̀dọ̀ ròyìn gbọ́ káàkiri àgbáńláyé. Quality o. Ìròyìn àkọ́kọ́ ló fẹ́ fi ṣíde ìròyìn tí fún tẹ̀dọ̀ lówùúrọ̀ òní.
Ìròyìn àkọ́kọ́ eléyìí tí èmi ò kọ́kọ́ dádọ̀bálẹ̀ lápàdọ̀ tèmi bí tí sì máa hún pa tiẹ̀, òun ló ń jáde wá nínú ìwé ìròyìn Vanguard, níbi tí ìjọba àpapọ̀ léde Nàìjíríà lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari tó ti ń pa á láṣẹ lánàá fún àwọn lọ́gàálọ́gàá lẹ́ka ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà wípé níbi tí ẹ̀ka ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà tó dé dúró láìkótá wà yìí, kò sí bẹ́ẹ̀ ní kò sí méjì mọ́. Ẹ máa wọ̀ yáàjà pẹ̀lú àwọn ikọ̀ ajínigbé, ẹ máa gbèrú àwọn ikọ̀ alákatakítí lẹ́yìn títí tí orílẹ̀‐èdè Nàìjíríà yóò fi jàjàbọ́ lọ́wọ́ àjàkálẹ̀ àrùn tòun ti ẹ̀ka ètò ààbò eléyìí tó ń ṣòjòjò lákòótá wà yìí. Àtẹ̀jáde alágbára Eléyìí tí ẹni tí ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ Muhammadu Buhari tó fi ìta níbẹ̀ ló ti ṣe lálàyé pé lánàá ààrẹ Muhammadu Buhari ó ṣe ìpàdé alágbára kan papọ̀ pẹ̀lú àwọn lọ́gàálọ́gàá lẹ́ka ètò ààbò léde Nàìjíríà, léyìí tó ti ń pa á láṣẹ fún wọn ike kí a fi sẹ́yìn eléyìí tí eégún aláré fi sọ òun ni àwọn lọ́gàálọ́gàá lẹ́ka ètò ààbò léde yìí gbọ́dọ̀ rí i dájú pé ẹ̀ka ètò ààbò léde Nàìjíríà tó ń wò yóríyórí yìí ó jàjàbọ́ lọ́wọ́ àwọn ikọ̀ agbésùmọ̀mí. Lẹ́yìn ìpàdé alágbára ọ̀hún, òun ni ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà Usman Alkali Baba ló wá fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àwọn oníròyìn ní iléeṣẹ́ ààrẹ. Níbẹ̀ ló ti ṣe lọ́láyé ó wípé ọ̀rọ̀ ti jáde látẹnu Buhari, àṣẹ sì ti tẹ̀lé wípé kí àwọn má bẹ̀sùn bẹ̀gbà mọ́, káwọn sì má wò ó ṣe fún èyíkéyìí ajínigbé, èyíkéyìí alákatakítí mọ́ eléyìí tó ń fojoojúmọ́ sọ̀rọ̀ bí agbọ́n ní apá àríwá ìlà oòrùn léde Nàìjíríà àti láàrin gbogbo ilẹ̀ yìí. Vanguard ló fi ròyìn yẹn lélẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard bákan náà, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti sọ ọdún mọ́ pé kò sí dókítà onímọ̀ nípa ìṣègùn òyìnbó kan tàbí àwọn òṣèlétò ìlera lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń jẹ lówó oṣù. Alákòóso fọ́rọ̀ àwọn òṣìṣẹ́ àti ìdògbàǹsẹ̀lẹ̀ wa Chris Ngige ń lọ sólè ìdímọ̀ níbi ṣíṣí ìpàdé eléyìí tí wọ́n ṣe pẹ̀lú àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣèlétò ìlera JUESO lọ́jọ́ Ìṣẹ́gun ní ìlú Àbújá. Ngige sọdún mọ́ pé àfọ̀mọ́ ọ̀rọ̀ ọ̀hún ló ṣe pàtàkì láti tako gbogbo àwọn irọ́ pátá léyìí tó yẹ pé àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn dókítà náà tí wọ́n wà lẹ́nu ìyanṣẹ́lódì tí wọ́n ń pa wípé ìjọba àpapọ̀ ń jí àwọn lóṣooṣù. Ó sọdún mọ́ pé gbogbo irọ́ tí ẹgbẹ́ náà dín pa ń ló jẹ́ pé ó jìnnà pátá sóòótọ́ tó wà nílẹ̀. Ó ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní wọ́n ti ń sa kìtìmápá o láti ṣe àtúnṣe sí ẹ̀ka ètò ìlera orílẹ̀-èdè Nàìjíríà kó lè wà ní ìbámu pẹ̀lú àwọn ẹ̀ka ètò ìlera àwọn orílẹ̀-èdè tó ti dàgbà sókè lágbàáyé. Lẹ́fẹ̀ẹ́ ka ìròyìn ńlá kà gbádùn, ẹ mú ìwé ìròyìn Vanguard tó jáde lójúmọ́ òní kẹ́ka sọ́wọ́ wájú.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni mo ṣì wà. Wọ́n ní alákòóso fọ́nrán ẹ̀ka ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà Mọ̀gẹ́dìṣì Mágàṣì, òun ló ṣe é lálàyé lákòótá wàyí wípé látàrí ìdìtẹ̀gbàjọba lọ́wọ́ àwọn ìjọba alágbádá eléyìí ní orílẹ̀-èdè Guinea ní nǹkan òpin ọ̀sẹ̀ eléyìí tó kọjá yìí, ọ̀gágun Bashir Magashi eléyìí tó ti fẹ̀yìntì lórílẹ̀-èdè Nàìjíríà, òun ló wá rawọ́ ẹ̀bẹ̀ tó sì ń sí àwọn lọ́gàlọ́gà lẹ́ka ètò ààbò nílẹ̀ adúláwọ̀ lákòótá wàyí nígbẹ̀rẹ̀ ìpàkọ́ wípé kí wọ́n rí i dájú pé àwọn ikọ̀ alákatakítí eléyìí tó lè ṣeé ṣe kí wọ́n dojú ìjọba bolẹ̀ ní apá ilẹ̀ adúláwọ̀ lákòótá wàyí, kí wọ́n rí i dájú pé wọ́n ń gbèrú wọn látẹ̀yìn ni o. Àtẹ̀jáde alágbára eléyìí tí ọ̀gágun fẹ̀yìntì Bashir Magashi eléyìí tí ṣe alákòóso fọ́nrán ẹ̀ka ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà eléyìí tó fi ìta fún àwọn lọ́gàálọ́gàá nílé iṣẹ́ ẹ̀ka ètò ààbò ní tìbútòrò ilẹ̀ adúláwọ̀, níbẹ̀ ló ti ṣe lálàyé wípé ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ ní ọjọ́ Àìkú Sunday ní ìlú orílẹ̀-èdè Guinea, níbi tí àwọn ọmọ ológun tí wọ́n ti gba ìjọba lọ́wọ́ ìjọba alágbádá lórílẹ̀-èdè ọ̀hún, òun ló jẹ́ nǹkan tó gbomi lójú ẹni. Ṣùgbọ́n lákòótá wáyé o, òun kàn fẹ́ rọ gbogbo àwọn iléeṣẹ́ ẹ̀ka ètò ààbò nílẹ̀ adúláwọ̀ láti túbọ̀ dúró lórí ẹsẹ̀ wọn láti lè máa pèsè ètò ààbò eléyìí tó lóòrìn fún ẹ̀mí àti dúkìá gbogbo àwọn èèyàn tí wọ́n ń ṣèjọba lé lórí nílẹ̀ adúláwọ̀. Vanguard ló fi ìròyìn yẹn lélẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard tó jáde lójúmọ́ ní bákan náà, alákòóso fẹ́tò ìkànsíra ẹni nílẹ̀ wa, ọ̀jọ̀gbọ́n Isa Ali Pantami, òun ló ti sọdún mọ́ pé ààrẹ Muhammadu Buhari òun ló ti rú àwọn iléeṣẹ́ elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà lágbára láti láǹfààní sí ìròyìn tó bá ní ṣe pẹ̀lú ènìyàn láì jẹ́ pé wọ́n kàn sí iléeṣẹ́ tó ń ṣètò ìkànsíra nílẹ̀ wa láti rí dájú pé wọ́n láǹfà sí àkọsílẹ̀ ọ̀hún. Ní Pantami ló ní òun léwájú ọ̀pọ̀lọpọ̀ àṣeyọrí lẹ́ka ètò ìkànsíra ẹni lórílẹ̀‐èdè Nàìjíríà. Ń lọ sọdún mẹ́ pé àwọn ti gbé gbogbo ìgbésẹ̀ o láti fi àwọn àṣírí kan pamọ́ eléyìí tó ní ṣe pẹ̀lú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, léyìí tó sì jẹ́ pé àwọn iléeṣẹ́ elétò ààbò nìkan òní wọ́n láǹfààní láti yẹ̀ ẹ́ wò láìsí ìtúlọ́wọ́ àwọn iléeṣẹ́ tó ń ṣètò ìkànsíra ẹni lórílẹ̀‐èdè Nàìjíríà. Ní Pantami ònlọ́sọ eléyìí mímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun àná lákò tó ń ṣe àfihàn ìlànà tó gbọgbọ́n àti eléyìí tí yóò mú ọjọ́ iwájú rere bá ẹ̀ka ètò ìkànsíra ẹni lórílẹ̀‐èdè Nàìjíríà fún tọdún 2021 sí ọdún 2025 eléyìí tó wáyé ní ìlú Àbújá. Ó sọ ọdún mọ̀ pé ó ṣe pàtàkì ní ìbámu pẹ̀lú àbádòfin eléyìí tó ń gbógun ti ìwà ọ̀daràn lórí ìkànnì ẹ̀rọ ìjẹra eléyìí tó dòfin lọ́dún 2015 wípé bí ìjọba àpapọ̀ kí wọ́n lo ìlànà ètò ìkànsíra ẹni lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ fi gbógun ti àwọn ọ̀daràn tó ń yọ orílẹ̀‐èdè yìí lẹ́nu. Ẹ fẹ́ ka ìròyìn ọ̀hún lákà gbádùn, ẹ mú ìwé ìròyìn Vanguard tó jáde lójúmọ́ òní kẹ́ka sọ́wọ́ wájú.
Bí ó ṣe ẹ̀jẹ̀ kémi ó tún tọ́ kó di rẹ́rẹ́ mú lọ sínú ìwé ìròyìn Nigeria Tribune, ojú ewé kejì ìwé ìròyìn ọ̀hún, òun ni ìròyìn yẹn wà Gómìnà ìpínlẹ̀ Ondo, Olúwarótìmí Akérèdọ́lù Àkẹ́tì, òun ló ń ṣe lọ́làyé lákòótá wàyí. Wọ́n ní ṣe rí àwọn ikọ̀ alákatakítí eléyìí tó ń dẹ́mi àwọn èèyàn légbodò ní ìpínlẹ̀ Zamfara tòun ti àwọn apá àríwá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ṣe rí àwọn èèyàn yìí, wọ́n èé ṣe agbébọn o, alákatakítí terrorist ni wọ́n, wọ́n èé ṣe bandit. Rotimi Akérèdọ́lù òun ló jẹ́ kọ́rọ̀ wọn òdì mọ̀ lánàá nígbà tó ń gbàlejò ìgbìmọ̀ tó ń ṣe kòkárí ilé ẹ̀kọ́ gíga fáfitì ti ìjọba àpapọ̀ eléyìí tó jẹ́ ti ìmọ̀ ẹ̀rọ tó wà ní ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo, ìyún FUTA. Wọ́n ní lánàá òde yìí níbẹ̀ ní Rotimi Akérèdọ́lù ló ti bá àwọn oníròyìn sọ̀rọ̀. Ó ní ó máa jẹ́ nǹkan tó ń dunni jọjọ lákòótá wáyé wípé ìpani nípa ẹ̀sìn, ìfẹ̀mí ẹni ṣòfò, ó ti wá ń di ohun àmúyangàn ní apá àríwá léde Nàìjíríà lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari, léyìí tó sì yẹ kí ìjọba àpapọ̀ léde Nàìjíríà kí wọ́n túbọ̀ fi kún akitiyan wọn. Akérèdọ́lù tẹ̀wájú, oníbi tí ọ̀rọ̀ tó dé dó lákòótá wáyé, àfàìmọ̀ kó bá jẹ́ pé àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní àwọn orílẹ̀-èdè míì nílẹ̀ adúláwọ̀ òun náà ló ń sún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bọ̀ wá sí orílẹ̀-èdè Nàìjíríà yìí ó, tí ìjọba bá kọ̀ láti ṣe ohun tó yẹ kí wọ́n ṣe lẹ́ka ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Akérédolú wá lo àǹfààní ọ̀hún láti jẹ́jẹ́ àtìlẹ́yìn tó lóòrìn fún ìgbìmọ̀ ilé ẹ̀kọ́ gíga fáfitì ti FUTA eléyìí tó ń bẹ ní ìlú Àkúrẹ́ kí wọ́n fi lè ṣe àṣeyè eléyìí tí egun alárẹ ti fi sọ. Nígbà tí ọ̀gá àgbà eléyìí ti ṣe ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà, Usman Alkali Baba, tóun náà ó tún sọ̀rọ̀ níbi ìsàlẹ̀ ìròyìn ọ̀hún, ó ní iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà ò sùn, bẹ́ẹ̀ ni wọn ò wo, bẹ́ẹ̀ lójoojúmọ́ ni wọ́n ń fi kún akitiyan wọn láti máa wọ̀ yájà pẹ̀lú àwọn alákatakítí, àwọn ikọ̀ agbésùmọ̀mí eléyìí tó ń fojoojúmọ́ da omi àlàáfíà léde Nàìjíríà tó ń tòrò minimini rú. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ò lè dá a ṣe láìsí àtìlẹyìn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, láìsí àtìlẹyìn ìjọba àti láìsí àtìlẹyìn àwọn iléeṣẹ́ aládàáni lọ́lọ́kan-ò-jọ̀kan kí wọ́n fi lè ṣe àṣeyè tí eégún alárè fi. Ẹ̀yin kọ́ yìí, ìwé ìròyìn Nigeria Tribune lójú ewé kejì òun ni ìròyìn yẹn wà.
Ẹ gba kókó ìròyìn yìí ká tó lọ polówó ọjà lójú ewé kejì ìwé ìròyìn The Punch tó jáde lójúmọ́ òní lórí ìforíkorí tó ń wáyé láàrin àwọn ìjọba ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà àti ìjọba àpapọ̀ lórí gbígba owó orí. Wọ́n sọ mọ̀ pé àwọn ìpínlẹ̀ kan òun ni wọ́n ti ní àwọn ò ní padà o lórí àbá eléyìí tí yóò rọ àwọn ìpínlẹ̀ wọn lágbára láti máa gba owó orí láwọn ìpínlẹ̀ wọn dípò ọ̀nà tí ìjọba àpapọ̀ ń gbà láti máa fi gbowó orí láwọn ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ìpínlẹ̀ wo òun ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbèrò láti gbé àbá náà lọ sílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ wọn? Ẹ ó gbọ́ tá a bá padà dé láti fi ta sí lọ polówó ọjà. Nature Banting gbọ́wọ́ fújà lórí kọ́ńsò kan lọ polówó ọjà.
Thank you.
Splash FM 106.7.
Ẹni tí ń bẹ́nu òkùnkùn mọ̀ yàtọ̀ sáfọ́jú. Ó di ká máa kọlu gbá, ká máa kọlà wo. Bí iná ìjọba ọ̀bá dúró déédéé, àṣàwọ̀ náà mì náà ni. Bá ò rígún, ó di dandan ká fòdè ṣẹ bọ. Iná mọ̀nàmọ́ná láti inú agbára oòrùn, solar energy, òun gan wọn sọ lọ́wọ́ báyìí o. Bátìrì láti oríṣiríṣi iléeṣẹ́ ní ń bẹ lọ́dọ̀ wọn. Níléeṣẹ́ Power from the Other Side, panel ń bẹ ń bẹ, inverter ògbẹ́yìn, charge controller àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́gán òṣàìsí. Ẹ̀yin ẹ má fọ́, iye tẹ́ ó rà lẹ́kọ̀ọ́ gan lẹ́ẹ̀rà lọ́dọ̀ wọn ní Power from the Other Side. Ṣé ká bá yín gbé sílé àbí? No wàhálà. Solar iron, solar bulbs, solar street light, solar flood light àti mounting accessories go gbẹ́yìn lọ́dọ̀ wọn.
Ètò ẹ̀kọ́ wà fún àwọn tó fẹ́ mọ̀ nípa ṣíṣe sólà.
Ó yẹ ẹ jẹ́ kájọ máa lọ sí Àníkẹ́ House lẹ́gbẹ̀ẹ́ Zenith Bank tí ń bẹ nísàlẹ̀ gbẹ̀yìn lábẹ́òkúta, 09032769065 tàbí 08122660330. Power from the Other Side, inú àlòmọ́jú fún tèmi tiyín ni o.
Ìròyìn lọ kó yà. Ìròyìn lọ kó yà wá. First January Agro Investment Limited. Àràmúrẹ̀ tún dé o. First January gbé mú rẹ̀ dé o. Àti gbé mú rẹ̀ dé. Èmi àjànàkú bàbá sẹ̀mí. Àti ìpínlẹ̀ oko lọ́fẹ̀ẹ́ plọ́ọ̀tì kọ̀ọ̀kan. Alẹ́ fún nìyàn ní plọ́ọ̀tì mẹ́ta. Eléju mẹ́ta lọ ṣá o. Àfún ẹnilẹ̀ dàkó. Ìdá kan núdà mẹ́rin èrè ìbáwà núrẹ̀ Yorùbá gbèrè máa jẹ́ tiwa. Iléeṣẹ́ First January Agro Investment Limited. Pẹ̀lú ètò lórí ìwé mi rè nílé àtàwọn ètò mìíràn. Lẹ́ẹ̀rọ́dún 2 péré la wà máa fi yọ̀dá kan núdà mẹ́rin yìí o. Ẹni lágbára mẹ́ta kó wá gbalẹ̀. Àìmọ̀ ilẹ̀ oko tí múlẹ̀ lọ sálálú. Ìgbà ẹ̀bẹ̀ pọ̀, àtúntì fọ̀sẹ̀ kan kún ọjọ́ 7 oṣù kẹsàn-án ilẹ̀ oko ọ̀fẹ́ máa dópin o. Wanẹ́rẹ̀ máa fi ẹ́ líwọ̀n bá kó fẹ́ gbìn. Tó bá mọ̀ nípa aṣẹ́ oko àwọn ìmọ̀ bá ẹ̀ lólẹ̀ ti wà kó máa gbówó lọ́dún retí rẹ̀. Àfún ẹ̀ nílẹ̀ kò dìmọ́ sùlù àti bígídádì yóò máa jẹ lọ́wọ́. First January Agro Investment Limited. Awàlí Ansarudin House. Wari Road. Pepsi Lábẹ́òkúta. 08165646535. Ìyìtún gọ̀ǹtì yọ.
Akọni, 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 akọni.
Àlàáfíà lóògùn ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ní ìṣòro kan tàbí èkejì nínú ara. Oríṣiríṣi egbògi láti lò, àmọ́ tí kò sí ìyàtọ̀. Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀ ti jẹ́ nǹkan tọ́dún lápọ̀jù, èyí tó fa àkọlùkọgbà nínú ara. Lójú lọ́kọ̀lẹ̀ wùrọ̀ ti hùrùn. Egbògi tá à ń pè rẹ̀ rèé, Sharp Man Bitter. Egbògi tí wọ́n fi omi ṣe, èyí tọkùnrin àtobìnrin lè lò. Sharp Man Bitter ṣetán tí yóò já gbogbo jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ ara dànù lọ́gán. Lára bá yá yágíyágí. Sharpman Bitter kànàkànà máa já tòun-tòun pẹ̀lú àgbékalẹ̀ iléeṣẹ́ Olúwalúlọpẹ́ Trado Medical Center, NAFDAC fòǹtẹ̀lú. Omi pọ́nbélé ni wọ́n fi ṣe é. Ẹ̀dá Chapman Bitter ò lónìí láti kó lọ́pọ̀ yanturu. Ẹ lọ sí shop 33, Ìsàlẹ̀ Gbìn Shopping Mall àti Jimlat Complex, Mọ́kọ́lá, ládojúkọ Shalom Hospital. Wọ́n sì wá alágbàtà káàkiri Nàìjíríà. 08170026620, 08170026620. Chapman Bitter, Olúwa ló lọ pẹ́ Trado Medical Center ló ń ṣe é.
Ẹ wá gbọ́ bí mo ṣe ń wí níbi káàtà lẹ́tọ̀ wá pa. The Wheels and Properties ní ká lọ. Wọn kì í talẹ̀ kan fẹ́ni méjì ṣèyẹn lé ní. Wàhálà ọmọ nílẹ̀ ìyẹn ò sí lọ́dọ̀ wọn. Wò sùn bí máa wojú àwọn ti bí. Ìbẹ̀rù Ọlọ́run náà fi ń tajà tiwọn. Ìwé lọ́nà òtítọ́, ọ̀nà àlàáfíà.
Simple, ẹ tẹ̀lé mi ká lọ o.
Ká lọ bá àwọn dòwò pọ̀, The Way Homes and Properties nílùú Ẹ̀gbálẹ̀.
Gbogbo ilẹ̀ The Way Homes and Properties ló gbàgbé tán àbí san díẹ̀díẹ̀. A wà ní 24 Nawarudin Road, ládojúkọ Nawarudin High School, Ìṣàbọ̀, Abẹ́òkúta. 08161411190 tàbí 09125242235. The Way Homes and Properties, ẹni mọ̀nà ni ẹjọ́ fi yín mọ̀nà.
Looking good is the beauty of every human. Bí a bá ṣe rìn là ṣe ń kóni. At the same time, what you eat is what you are. No long thing. Elolam Variety Stores has all it takes for your children and even yourself. Arakun laṣọ gbági o, nínú àwọn ẹrù tí ń bẹ lọ́dọ̀ wọn. Wá mú mi, wá mú mi lẹ́rù ọmọdé tí ń bẹ ń bẹ. Provisions náà ò gbẹ́yìn. Oúnjẹ ọmọdé, ẹrù ẹ̀bùn níbi ayẹyẹ, ohun èlò ẹ̀ṣọ́ ara bíi jewelries, bags, bàtà, aago tó jójúlówó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Back to school bag and lunch bag. Another superb thing is the bakery níbi tí a ti ń ṣe búrẹ́dì tó lẹ̀ lọ́wọ́, eléyìí tó tún dùn lẹ́nu fún gbogbo àwọn tí wọ́n mọyì búrẹ́dì tó kún fọ́fọ́. Ọ̀pọ̀ kú ọ̀yọ̀kú ní àwọn ọjà wọ́ o. Dandawi ògbówó. Elolam Variety Stores ń bẹ ní Imran Taiwo Plaza, number 69, Kuto Road, ládojúkọ Polaris Bank, Kuto, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. 08104215077 tàbí 09033569142. Elolam Variety Store, one stop shop.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà síkànnì Ọmọlúwàbí Splash FM 106.7 tá a fìkàlẹ̀ sílùú Abẹ́òkúta. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tìfún tẹ̀dọ̀ òun lẹ̀ ń gbọ́ pẹ̀lú Mr Quality àti Lẹ́kan Lòkóso ní apá sí mi. Ó yá Lòkóso, ìròyìn wo lọ́pọ̀ sùn kàn?
Lójú ewé kejì ìwé ìròyìn The Punch tó jáde lójúmọ́ òní, wọ́n ní àwọn ìjọba ìpínlẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ o lórí ìjọba àpapọ̀ lórí gbígbó owó orí. Àwọn ìjọba ìpínlẹ̀ tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ náà láti rí ìpínlẹ̀ Akwa Ibom, ìpínlẹ̀ Adamawa. Lọ́jọ́ Ìṣẹ́gun àná òun náà ni wọ́n ti tò sẹ́yìn ìgbésẹ̀ láti ọwọ́ gómìnà ìpínlẹ̀ Rivers, Nyesom Wike, láti dá ìjọba àpapọ̀ lọ́wọ́ kọ nínú gbígbọ́ owó orí. Adarí lẹ́ka ètò ìròyìn àti ìkànsíra ẹni fún ìjọba ìpínlẹ̀ Adamawa, Solomon Kumanga, lákòókò tó ń bá oníròyìn sọ̀rọ̀ ní ìlú Yola tí ń ṣolúlu ìpínlẹ̀ Adamawa, ló sọ ọdún mọ́ pé gbígbọ́ owó orí láti ọwọ́ àwọn ìjọba ìpínlẹ̀ òun ló jẹ́ ọ̀nà kan ṣoṣo láti mú ẹ̀dínkù bá bí àwọn ìpínlẹ̀ bí wọ́n ṣe ń gbẹ́kẹ̀lé ìjọba àpapọ̀ láti gba owó ìṣàpòrò. Ìjọba ìpínlẹ̀ Akwa Ibom nípasẹ̀ ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ wọn lápàdọ̀ tí wọ́n ń bẹ̀, wọ́n sọ ọdún mọ́ pé láìpẹ́ láì jìnnà àwọn yóò gbé ìgbésẹ̀ o láti bẹ̀rẹ̀ sí ní gbọ́ owó orí fúnra wọn. Bákan náà ní ìpínlẹ̀ Èkó, òun náà ni wọ́n ní àwọn yóò gbé àbá kan lọ sílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ náà eléyìí tí yóò ró ìjọba ìpínlẹ̀ Èkó lágbára láti máa gbọ́ owó orí. Ṣùgbọ́n àwọn ìpínlẹ̀ bíi ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Benue, òun ni wọ́n ní àwọn sì ń wo bí ọ̀rọ̀ ọ̀hún ṣe ń lọ o. Tẹ́ ò bá gbẹ̀ pé ilé ẹjọ́ gíga Àpapọ̀ tó wà ní ìlú Port Harcourt láàkó tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ lóṣù tó kọjá, òun lóró ìjọba ìpínlẹ̀ Rivers lágbára o láti máa bẹ̀rẹ̀ sí ní gbowó orí lákàtà wọn. Ṣùgbọ́n àjọ tó ń gbowó orí fún ìjọba àpapọ̀ FIRS lọ́jọ́ Ajé náà ni wọ́n ti rọ ilé ẹjọ́ láti da ìdájọ́ náà nù. Ṣùgbọ́n adájọ́ tó gbé ìdájọ́ náà kalẹ̀, adájọ́ Stephen Pan, ó ní kò sóhun tó jọ ò, àyàfi kí àwọn ìjọba ìpínlẹ̀ wọ́n máa gbowó orí fúnra wọn dípò bí ìjọba àpapọ̀ ṣe ń gbà á láwọn ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ojú ewé 2 ìwé ìròyìn The Punch, níbẹ̀ mo ti ròyìn náà kà.
Ó dá, ẹ jẹ́ kémi ó tún tọ̀ ọ́ kó di rẹ́rẹ́ mú lọ sí ojú ewé 3 ìwé ìròyìn Nigeria Tribune. Wọ́n ní látàrí bí àìsàn onígbá méjì bóun náà tún ṣe ń ṣera rẹ̀ lọ́sẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà lákòótá wàyè, wọ́n ní àwọn èèyàn eléyìí tó tó 5,000 ó lé ní 60 èèyàn náà tún wá lé ní 5 ó dín ní 150 abatẹ 65,145 èèyàn lórílẹ̀-èdè Nàìjíríà òun ló ti lùgbàdì àìsàn onígbá méjì eléyìí tí olóyìnbó ń pè ní kọ́lẹ́rà lákòótá wàyè. Wọ́n ní kódà àìsàn wọn ò tún dúró ń bẹ́ o, 2,000 èèyàn ó lé 51, 2,141 èèyàn òun ló ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra láti bí àìsàn onígbá méjì lórílẹ̀‐èdè Nàìjíríà. Àtẹ̀jáde alágbára eléyìí tí àjọ ìjọba àpapọ̀ tó ń gbógun ti ìtànkálẹ̀ tòun ti àìsàn lórílẹ̀‐èdè Nàìjíríà NCDC tó fi ìta lánàá, níbẹ̀ ló ti ṣe lálàyé. Wọ́n ní ó máa ń gbomi lójú ẹni wípé àìsàn onígbá méjì eléyìí tá a mọ̀ sí kọ́lẹ́rà òun náà máa tún ti ń ràn mọ́ bí iná ẹ̀rùn lórílẹ̀‐èdè Nàìjíríà lákòótá wàyí, látàrí bó ṣe jẹ́ pé àwọn èèyàn eléyìí tó ti tó 65,145 èèyàn òun ló ti lùgbàdì àjàkálẹ̀ àrùn ọ̀hún lákòótá wàyí. Àtẹ̀jáde ọ̀hún kà á sọ́wọ́ iwájú. Wọ́n ní àwọn ìpínlẹ̀ eléyìí tí àjàkálẹ̀ àrùn ọ̀hún tí eléyìí tá a mọ̀ sí onígbá méjì kọ́lẹ́rà tó ti ń ṣọṣẹ́ tó bẹ́ẹ̀ gẹ́ láòkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní ní ìpínlẹ̀ Bauchi àwọn èèyàn tó tó 855 òun ló ń jàmúra nínú àjàkálẹ̀ àrùn kọ́lẹ́rà lákòótá wàyí. Katsina ní àwọn èèyàn tó tó 396 èèyàn òun ni kọ́lẹ́rà ti mú. Ní ìpínlẹ̀ Kano, 306 òun làwọn èèyàn eléyìí tó ń jà fitafita nínú àìsàn kọ́lẹ́rà lákòótá wàyí. Ní ìpínlẹ̀ Zamfara ńkọ́? Ìpínlẹ̀ Yobe àwọn èèyàn náà pọ̀ ńbẹ́. Ìpínlẹ̀ Borno, Sokoto, Kaduna, Gombe, Kebbi, Adamawa, Taraba, Nasarawa, Plateau, Jigawa tòun ti àwọn ìpínlẹ̀ míì ní apá àríwá léde Nàìjíríà. Àti ẹ̀jáde alágbára eléyìí tí ìwé ìròyìn Nàìjíríà Tribune tó fi ta kà á sọ́wọ́ iwájú, wọ́n ní àwọn èèyàn tó ti jọ́lọ̀ nípè ní àwọn ìpínlẹ̀ tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà yìí òun náà ti ṣe lálàyé o. Wọ́n ní ní ìpínlẹ̀ Bauchi àwọn èèyàn 10 ló ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra láti bí kọ́lẹ́rà. Ìpínlẹ̀ Kano àwọn èèyàn 7, ìpínlẹ̀ Katsina àwọn èèyàn 6, ìpínlẹ̀ Taraba àwọn èèyàn 5, ìpínlẹ̀ Zamfara àwọn èèyàn 4, ìpínlẹ̀ Sokoto èèyàn 4 náà ló ti jọ́lọ̀ nípè, ìpínlẹ̀ Borno èèyàn 4, ìpínlẹ̀ Niger èèyàn 3, Nasarawa 7. Wọ́n ní ní ìpínlẹ̀ Kebbi ẹnìkan. Wọ́n ní àwọn ìpínlẹ̀ wọ̀nyí òun làwọn àìsàn tá a mọ̀ sí kọ́lẹ́rà ló ti dẹ́mi wọn légbodò. Ẹ̀yin wá béèrè pé ìpínlẹ̀ Ògùn ń kọ́? Ìpínlẹ̀ Ògùn ò sí ń bẹ̀ o láàrin àwọn ìpínlẹ̀.
Ìpínlẹ̀ Ògùn kò sí nínú ìwé ìròyìn Nàìjíríà
Kò sí nínú Nàìjíríà Tribune ń bí o.
Nínú ìwé ìròyìn Daily Post.
Ó wà ń bẹ̀, kà á sọ́wọ́ iwájú, fi kún dákun.
Nínú ìwé ìròyìn Daily Post tó jáde lójúmọ́ òní, wọ́n ní ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ní kò sí òótọ́ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tó jẹ jáde o láti ọwọ́ alága àgbègbè eléyìí tí wọ́n pè ní Magboro CDC, Olúwaṣẹ́gun Ọládọ́sù, eléyìí tó sọ ọdún mọ́ ìpè ní 25, 25 náà ló ti gbé mímí o látàrí àìsàn onígbá méjì tó kọlù wọ́n lẹ́nu ọjọ́ 3 yìí, nígbà tí ìjọba ìpínlẹ̀ Ògùn sọ ọdún mọ́ pé àwọn ò tí ì lè sọ iye èèyàn tó jáde láyé ló ní pàtó nípasẹ̀ àjàkálẹ̀ àrùn onígbá méjì léyìí tó ní àwọn òṣìṣẹ́ elétò ìlera ní ìpínlẹ̀ Ògùn wọ́n sì ń ṣe ìwádìí alágbára lórí rẹ̀. Ọ̀làdọ́sọ òun náà ló ti ṣe àlàkalẹ̀ àwọn àdúgbò tọ́rọ̀ kàn lábẹ́ CDC rẹ̀ ìyẹn ní Màgbòrò. Òun láti rí Arépo, Akẹ́ran, Abúlé Oko, Akíntúndé àti àwọn ìlú mìíràn, gbogbo wọn lábẹ́ ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé ní ìpínlẹ̀ Ògùn. Aṣíwájú agbègbè ọ̀hún ń lọ sọdúnmọ̀ pé àwọn Haúsá tó tó 15 níye tí wọ́n gbé lágbègbè Kára òun náà ni wọ́n ti gbẹ́mìí mì o látàrí ìkọlù àrùn onígbá méjì tó sọ sí wọn lára Nígbà tí ìjọba ìpínlẹ̀ Ògùn sọ nínú ẹ̀ pé iye àwọn èèyàn tó gbẹ̀mí lẹ́yìn tí ọ̀gbẹ́ni Olúwaṣẹ́gun Ọládọ̀sù sọ, òun ni àwọn ò tí ì ṣe àkọsílẹ̀ rẹ̀ látìgbà tí àrùn onígbá méjì tó ti bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Lábẹ́ bẹ́ẹ̀, ká máa fi àsìkò rírọ̀ ìjọba ìpínlẹ̀ Ògùn lójú ọ̀nà àti gbógun ti àjàkálẹ̀ àrùn ní ìpínlẹ̀ Ògùn àti ní ìlú Abẹ́òkúta. Àwọn ilẹ̀ tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ títì yìí pọ̀ o. Àwa ń fi àsìkò rírọ̀ àwọn àjọ akólẹ̀ kódọ̀tí, ẹ dákun, ẹ sakitimapa nínú kíkọ́ àwọn ilẹ̀ tí ń bẹ láwọn ojú ọ̀nà ní ìlú Abẹ́òkúta àti ní ìpínlẹ̀ Ògùn. Tá a bá wo agbègbè wa ní Abíọ́lá Way, ilẹ̀ yìí pọ̀. Ẹ dákun.
Ìjọba, ẹ wá bá wa kó o.
Ẹ wá bá wa kó o.
Ẹ wá bá wa kó o.
Ẹ dákun.
Ẹ wá bá wa kó o. Ẹ ṣeun o. Ọ̀yá, ẹ jẹ́ kémi ó tún tọ̀ ọ́ kó di rẹ́rẹ́ mọ́ lọ sínú ìwé ìròyìn The Punch eléyìí tó jáde fún tòní. Wọ́n ní látàrí gbódò ń sọ ó jù mí èmi ò jọ eléyìí tó fojoojúmọ́ wáyé nínú ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè Nàìjíríà lákòótá wáyé. Wọ́n ní àwọn gómìnà gómìnà nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún, wọ́n ní ohun tá a bá fẹ́ bàjẹ́ oníbà àti ṣe àgbà kì í sì wà lọ́jà kórí ọmọ tuntun ọwọ́. Wọ́n ní àwọn gómìnà ọ̀hún ti ṣetán láti ṣe ìpàdé alágbára kan lóòní òde yìí tí í ṣe ọjọ́rú Wednesday, ọjọ́ 8 nínú oṣù kẹsàn-án ọdún 2021 nílùú Àbújá tí í ṣe olúùlú léde Nàìjíríà. Àtẹ̀jáde alágbára eléyìí tí alága ìgbìmọ̀ àwọn gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè Nàìjíríà tí tún ṣe gómìnà ìpínlẹ̀ Sokoto, Aminu Tambuwal, òun ló fi àtẹ̀jáde ọ̀hún léde lánàá níbi tó ti ń ṣe lálàyé pé àwọn gómìnà gómìnà wọn ṣetán láti forí korí kí wọ́n sì forí okòó sọ̀ọ́dún wípé àwọn làásìgbò tó ń wáyé níbi tí àwọn kan tí wọ́n ti ń ṣe báyìí báyìí sí ọ̀bùrẹ́là tó jẹ́ pé ìgbálẹ̀ lọ́pọ̀lọpọ̀ mú tí wọ́n ń gbálẹ̀ lákòótá wáyé. Wọ́n ní ó ṣe pàtàkì fún àwọn gómìnà wọn láti tètè ṣe ìpàdé alágbára pé kí lọ́nà àbáyọ tí àwọn èèyàn tó ń fojoojúmọ́ sákò nínú ẹgbẹ́ òṣèlú PDP lákòótá wáyé tí wọ́n fi padà wálé, eléyìí tí ẹ̀kọ́ fi sojú mímu fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún nínú ètò ìdìbò gbogbogbò ọdún 2023. Aminu Tambuwal, eléyìí tí ṣe gómìnà ìpínlẹ̀ Sokoto tó tún jẹ́ alága ìgbìmọ̀ àwọn gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP, tẹ̀wájú. Wọ́n ní ọ̀hún fẹ́ rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè Nàìjíríà láti má ṣe fìbínú ṣe ohun tó ń ṣẹlẹ̀ lákòótá wàyí, nítorí pé ìbínú ó máa ń ba nǹkan jẹ́ ni, bí kò ṣe kí wọ́n túbọ̀ máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ara wọn lọ́nà àtìlẹ̀ wọ́nà àbáyọ sọ̀rọ̀ làásìgbò tó ń fi lògbòlògbò nínú ẹgbẹ́ òṣèlú PDP lákòótá wàyí.
Nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lójúmọ́ òní, níbẹ̀ ní iléeṣẹ́ elépo àpapọ̀ lọ NNPC nípasẹ̀ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọ̀hún, Mele Kyari, ń lọ sọdúnmọ́ pé ìpèníjà láti dájú pé ọ̀pọ̀lọpọ̀ afẹ́fẹ́ ìdáná gáàsì pọ̀ lọ́pọ̀ yanturu fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà òun ló fà ó bí gáàsì tí wọ́n fi ń dáná bó ṣe gbó lórí lákòókò tá a wà yìí. Mele Kyari olóṣù eléèdè mímọ̀ lákòókò tó ṣe àbẹ̀wò sí olúléeṣẹ́ àjọ eléyìí tó ń rí sí ọ̀rọ̀ epo pẹtrol lórílẹ̀‐èdè Nàìjíríà ní ìlú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun. Ó ní ìpèsè gáàsì lórílẹ̀‐èdè Nàìjíríà ti wálẹ̀. Ó ní nígbà tí ìpèsè gáàsì ti wálẹ̀ lórílẹ̀‐èdè yìí, àti máa pín gáàsì káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà òun ló ti dínkù, tó sì nira fún àjọ tó ń rí sí ìpèsè gáàsì lórílẹ̀‐èdè yìí, LPG, láti pèsè ọ̀pọ̀lọpọ̀ gáàsì lóní yanturu fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní kété táwọn bá ti wá ìyanjú sí ìṣòro ọ̀hún, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lọ fọkàn balẹ̀, ẹ ó rí gáàsì lò lọ́pọ̀ yanturu tí ò ní gbó lórí mọ́. Ẹ fẹ́ ka ìròyìn òun lákàgbádùn, ìwé ìròyìn Daily Trust mo ti rí ìnáà kà.
Kó tó di pa lọ sí ilé agbára láti gbé iṣẹ́ kan tàbí méjì, ẹ̀yìn kọ́ yìí, agbẹjọ́rò èyí lè títún ṣe agbẹnusọ fún àjọ Ìlànà Ọmọ Òdua nílẹ̀ Káàárọ̀ Òjíire, ó ti sọ ìdí pàtàkì ó eléyìí tí Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tó vat wọlé. Ìwọ kọ́ yìí, thank you.
We're not going to cuss at you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Bóni ti rí ọ̀la ò rí bẹ́ẹ̀ ló ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ tó fẹ́ jayé ìrọ̀rùn máa ka ìgbìyànjú sí pàtàkì. Ìdí gan nìyẹn tí olóyè Ahmed Olùsànyà, Ifá student agbémọ̀lẹ̀ gbogbo Ẹ̀gbá, fi ní ká sọ fún àwọn olùgbé ìpínlẹ̀ Ògùn pé òtúrá àrírá tá a túmọ̀ sí òtúrá Ògúndá ní Ifá tó jáde lọ́sẹ̀ yìí. Ifá ní ká gbìyànjú ká lè dẹni àpésìn o, àní nìkan ṣe lé ayé wa. Níbi tí agbérí òtúrá àrírá, ó ní orí ẹni ní ká dì mọ́ ká lè là. Ifá ní ká ṣe ájò ká lè ní olùsìn lórí ọmọ, ká tún lè ní olùsìn lórí ajé. Ara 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 jẹgẹjẹgẹ adíá fún orí, orí ń bẹ láàrin òun nìkan ṣoṣo gírogíro. Wọn ní ó kára ńlẹ̀, ẹbọ ni kó yá àmúṣe. Etí ṣe ṣe ṣe, etí bá orí gbé kẹ́rẹ́kẹ́rẹ́, orí dọlọ́ ni o kẹ́rẹ́kẹ́rẹ́. Ojú ṣe ṣe ṣe, ojú bá orí gbé kẹ́rẹ́kẹ́rẹ́, orí dọlọ́ ni o kẹ́rẹ́kẹ́rẹ́. Imú ṣe ṣe ṣe, imú bá orí gbé kẹ́rẹ́kẹ́rẹ́, orí dọlọ́ ni o kẹ́rẹ́kẹ́rẹ́. Fún àlàyé síwájú sí i, pé 07066547726.
Òmìnira dé. Revolution Plus Property kọ́rẹ́ òmìnira wọ̀lú. Revolution Plus Premium Independence Promo.
Tó bá fẹ́ ralẹ̀.
Oh yes, nàtú eléyìí yàtọ̀ rẹ̀ wá jàre. Ìwọ náà kéré nínú ayé láti donílẹ̀ donílẹ̀. Kó o ralẹ̀ Revolution Plus Property lẹ́kọ̀ọ́, Ìbàdàn, Ṣímáwá, Abẹ́òkúta, Port Harcourt àti ìlú Àbújá. Bẹ́ẹ̀ bá ti san ó kéré tán ₦50,000 sí ₦5 million láàrin ọjọ́ 13 oṣù kẹsàn-án sí ọjọ́ 31 oṣù kẹwàá ọdún 2021. Ẹ di ọmọ pẹ́ nìyẹn. Àwọn ẹ̀bùn bíi fruit blender, electric kettle, juice extractor, Samsung Galaxy TV, Samsung Galaxy phone, home audio system, washing machine àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló ti wà ńlẹ̀. Eléyìí gan ni mẹ̀mẹ̀mẹ̀mẹ̀ tẹ́ ẹ̀ tí mọ̀. Revolution Plus Premium Independence Promo. Eléyìí yàtọ̀. Fún àlàyé, ẹ kàn sí www.revolutionplusproperty.com tàbí ẹ pè 08112835 4, 081128654. Revolution Plus Property, ilé ìrọ̀rùn lówó dákọ̀mù.
Egbògi kan ti délẹ̀ yìí, egbògi àtẹ̀jẹ̀ ṣe ni, ó dára fẹ̀jẹ̀ gidi gan. Veneto Cleanser ló ń jẹ́ o.
Veneto Cleanser ló ń jẹ́ o.
Ojú rẹ̀ ṣàǹjọ̀lọ̀ lójoojúmọ́, kí làṣírí ẹ wà rí?
Veneton Cleanser ni.
Já mi sí, ọ̀rẹ́.
Veneton Cleanser, egbòogi àtẹ́jẹ̀ṣe tí bádọ̀tí ara wọ̀ yá ìjà rẹ̀ wọ́n mọ́lẹ̀ ṣe wọ́n yẹbẹyẹbẹ. Inú tó ń kú tó ń dàrú gbòdògbòdò kò bára rẹ̀ èrí inú ẹ̀jẹ̀. Amọ̀nà ti dé o. Veneton Cleanser, egbòogi àtẹ́jẹ̀ṣe tí a fi ewé àti egbò ṣe ní ọ̀nà tìgbàlódé. NAFDAC fòǹtẹ̀lù Emi One Nigeria Limited ni wọ́n gbé Veneton Cleanser jáde. A wà ní nọ́mbà 17 Ọba Akínyẹlé, off Adeogun Street, Aláàfin Avenue, Olúyọ̀lé Estate, Ring Road, Ìbàdàn. Telephone 08034051533. Fún títà àti rírà, ìwọ náà darapọ̀ mọ́ wa. Veneton Cleanser, àmọ̀tẹ́kùn egbòogi tí ya kòkòrò inú ẹ̀jẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́.
Ká ṣiṣẹ́ mọ́ṣẹ́ ní múnijàre ìṣẹ́, ká ṣe ohun tẹ́gbẹ́ ń ṣe lásìkò ló lè múni pa ìtàn gidi nígbà tí orúkún bá rọ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ilé oko fún àwọn àgbẹ̀ oníjẹ àmọ́dún mà ti ń di kẹ̀búyẹ̀rì. Ìdí ni pé àwọn olókoòwò kéékèèké àti ńlá títí tó fi dé àwọn aládàáni, àwọn náà fẹ́ dáko pẹ̀lú ìmọ̀ ìjìnlẹ̀ òde òní. Lóòótọ́, ọ̀rẹ́ àgbẹ̀ tó mọ ohun tágbẹ̀ ń fẹ́ òun iléeṣẹ́ ABR fún àǹfààní yìí kó lè délé dóko. Ilẹ̀ àpẹ́sìn àti orílẹ̀ ìlúgùn, 80,000 ní tẹ́lẹ̀, báyìí 40,000 lẹ́sàn lórí plot kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ náà sì ní ilẹ̀ alábàtà àti òṣìẹ̀lẹ̀ ní orílẹ̀ ìtẹ́sí, ₦100,000 ní báyìí, 50,000 lẹ́sàn lórí plot kan. Ọjọ́ 15 oṣù kẹsàn-án làǹfààní yóò pin. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 08033706236, 08033706236.
Ultimate Landmark Schools don talk say dem don ready to make your dream of giving your child qualitative education a reality. Ṣé bí ẹ mọ̀ wípé ọmọ tẹ́ ò kọ́ ní ògbélé tá a bá kọ́ tàbó dọ̀la? We make education affordable, easy and attractive.
At Ultimate Landmark School,
our learning environment is conducive. We teach sciences, mathematics, English language and other core subjects.
At Ultimate Landmark School, a government-approved school with WAEC and NECO accreditation, we also offer vocational skill acquisition. Admission is ongoing
into all our classes.
There is free English and math textbooks for any child registered between now and September 10th.
We are situated at 31 Lagos Road, Puri, Lafenwa, or at Oparatu Estate, Adehun. Also at opposite Car Wash, Okeagbede, Lafenwa, Abeokuta.
Telephone 0803 536 8194 or 0810 308 7154.
Ultimate Landmark School. In God we trust.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà.
Thank you.
Tí fún tẹ̀dọ̀ ròyìn tẹ̀ síwájú láti ìkànnì Ọmọlúwàbí Splash 106.7 FM nílùú Abẹ́òkúta lóníbà tètè.
Torí ìjọba àkókò ní ẹgbẹ́ Ìlànà Ọmọ Òdua nílẹ̀ Káàró Òjíire, wọ́n sọ̀rọ̀ jáde lánàá. Wọ́n ní èyí ní ìdí pàtàkì eléyìí tí olóyè Sunday Adéyẹmọ tó sì fi wà ní àkàtà àwọn agbófinró ní orílẹ̀-èdè olómìnira Benin nílùú Kòtónú. Àtẹ̀jáde alágbára eléyìí tí agbẹnusọ fún àjọ Ìlànà Ọmọ Òdua lánàá tó fi ìta, Maxwell Adélẹ́yẹ, níbẹ̀ ló ti ṣe lálàyé. Wọ́n ní ṣèbẹ́ rántí, ṣèbẹ́ gbàgbé, ṣèbẹ́ yìí ò gbàgbé.
Gbàgbéṣe bẹ́ẹ̀ yìí rántí ní kété eléyìí tí wọ́n fi kélé òfin gbé Sunday Adéyẹmọ tán, òun ni àwọn ẹjọ́ tuntun tuntun míì tòun ti àwọn ẹ̀sùn tuntun tuntun míì ni wọ́n tún bẹ̀rẹ̀ sí ní wàhálẹ́ Sunday Adéyẹmọ lọ́rùn. Òní àwọn ẹjọ́ tuntun tòun ti àwọn ẹ̀sùn tuntun eléyìí tí wọ́n wà lé Sunday Adéyẹmọ Ìgbòho ṣàlọ́rùn yìí, òun ló sì ń ṣokùnfà tí Sunday Adéyẹmọ tó sì fi wà lákàtà àwọn agbófinró lórílẹ̀‐èdè olómìnira Benin. Punch ló fi ìròyìn yẹn lélẹ̀.
Nínú ìwé ìròyìn Punch bákan náà, àjọ elétò ìdìbò àpapọ̀ ẹlẹ́wà INEC lọ́jọ́ Ìṣẹ́gun ni wọ́n ti sọ ọdún mọ́ pé àwọn ò nílò ìbuwọ́lù àjọ elétò ìkànsíra lórílẹ̀‐èdè Nàìjíríà NCC láti fi èsì ìdìbò sórí ìkànnì ẹ̀rọ ìjára. Eléyìí ló wáyé pẹ̀lú bí ilé-ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ ẹlẹ́wà wọ́n ṣe sọ fún alága lápapọ̀ fún àjọ INEC lórílẹ̀‐èdè yìí, ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, pé kó béèrè ìmọ̀ràn àti ìtọ́sọ́nà lọ́wọ́ àwọn àjọ tó ń ṣètò ìkànsíra lórílẹ̀‐èdè Nàìjíríà dípò kó máa ṣe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà lórí òmìnira àjọ INEC láti ṣètò ìdìbò. Àjọ INEC sọ mímọ̀ pé ìpinnu lẹ́gbìmọ̀ aṣòfin àpapọ̀ ẹlẹ́wà láti fi agbára òfin láti ṣètò ìdìbò lé àjọ NCC lọ́wọ́ ló jẹ́ lè tí ò bó òfin mu. Lákòókò tó ń sọ̀rọ̀ níbi ìpàdé lóṣooṣù àjọ INEC àti àwọn iléeṣẹ́ ìròyìn ní ìlú Àbújá, alámùtú àpapọ̀ tó sì jẹ́ alága ọ̀rọ̀ iṣẹ́ fún àjọ INEC, ọ̀jọ̀gbọ́n Okechukwu Mbiano, ó sọ ọdún mọ́ pé dípò kí àjọ INEC wọ́n béèrè àṣẹ lọ́wọ́ àjọ NCC, wọ́n ní àjọ INEC wọ́n ní agbára láti kàn án nípa fún àjọ NCC kí wọ́n fi èsì ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà sórí ìkànnì ẹ̀rọ ayélujára. Ẹ fẹ́ ka ìròyìn òun lákàgbádùn, ẹ mú ìwé ìròyìn The Punch kẹ́ka síwájú sí i.
Ẹ jẹ́ kí n mú àtẹ Platform Times tó jáde lóòrọ̀ òní. Wọ́n ní látàrí ẹ̀ka ètò ààbò eléyìí tó ń wò pẹ́ẹ́pẹ́ẹ́ lákọ́tà wà nílẹ̀ káàárọ̀ òjíire, wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ondo tòun ti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adégbóyèga Oyètọ́lá, wọ́n ní Adégbóyèga Oyètọ́lá òun tún gbé ìgbésẹ̀ alágbára lánàá òde yìí látàrí bó ṣe buwọ́lu ìgbígba àwọn ará ìlú sí àjọ elétò ààbò alájùmọ̀ṣepọ̀ eléyìí tá a mọ̀ sí Àmọ̀tẹ́kùn. Wọ́n ní iye wọn tó 360 níye, 360 ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gbóyèga Oyètọ́lá eléyìí tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ló ṣe lálàyé ládàá òde yìí ó nígbà níbi ìkẹ́kọ̀ọ́jáde àwọn ọmọ òṣìṣẹ́ àjọ elétò ààbò tuntun Àmọ̀tẹ́kùn ọ̀hún eléyìí tó wáyé nílùú Èjìgbò. Níbẹ̀ ló ti ṣe lálàyé pé àwọn gómìnà ní apá gúúsù ìwọ̀ oòrùn léde Nàìjíríà wọ́n ń sa ipá takuntakun lórí àti lè rí i dájú pé wàhálà tó máa ń fojoojúmọ́ wáyé láàrin àwọn ikọ̀ darandaran kan tó ti sọra wọn di darandaran àti àwọn àgbẹ̀ tó fún mọ́ ẹ̀ka ètò ààbò eléyìí tó ń ṣòjòjò lápá káàárọ̀ òjíire yìí ó di àfìsẹ́yìn tí egun aláré fi sọ. Platform Times ló fi ròyìn yẹn lélẹ̀.
Ìgbìmọ̀ ìṣàkóso ilé ẹ̀kọ́ gíga Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní ìlú Ilé-Ifẹ̀ òun náà ni wọ́n ti ní kí ọ̀mọ̀wé Adébáyọ̀ Mọ́ṣọ́bálájé kó máa lọlé rẹ̀, eléyìí tó jẹ́ olùkọ́ lẹ́ka tí ó rí sí èdè òyìnbó nílé ẹ̀kọ́ gíga eléyìí tí wọ́n ní ó jẹ̀bi ẹ̀sùn wípé ó fẹ́ bá akẹ́kọ̀ọ́ kan tó jẹ́ obìnrin lájọṣepọ̀. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan láti ọ̀hún tí ń ṣe alukoro fún ilé ẹ̀kọ́ gíga OAU, Abíọ́dún Ọlárẹ̀wájú, ṣe sọ, ó sọ mọ̀ pé ní ìbámu pẹ̀lú òfin eléyìí tó lòdì sí pé fẹ̀yìn lélẹ̀ wá gba máàkì eléyìí tó wà nílé ẹ̀kọ́ gíga, ìdí nìyí táwọn fi ní kí ọ̀mọ̀wé Adébáyọ̀ Mọ́ṣọ́bálájé kó lọ rọ́ kúnlé gẹ́gẹ́ bí olùkọ́ nílé ẹ̀kọ́ gíga fásitì OAU ní Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Kó tó di pa wáṣọ́dẹ̀ ẹ̀yàn ara lé, ẹ sáré gba kókòrè méjì yìí ná kẹ́ ẹ mú un lánàá. Ojú ewé 29, page 29, ìwé ìròyìn Nàìjíríà Tribune òun ni ìròyìn yẹn wà. Wọ́n ní again and again túnwẹ̀ ní ìpínlẹ̀ Kaduna, àwọn ikọ̀ ajínigbé gbowó tòun ti àwọn ikọ̀ agbébọn, wọ́n tún ti jí àwọn èèyàn eléyìí tó tó 18, 18, wọ́n ti jí wọn gbé ní ìpínlẹ̀ Kaduna. Àwọn èèyàn márùn-ún òun ni wọ́n ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Iléeṣẹ́ ọlọ́pàá ó ti fìdí ìyún múlẹ̀ wípé àwọn ikọ̀ agbébọn wọ́n tún ti gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn márùn-ún. Lójú ewé 19 ìwé ìròyìn Nàìjíríà Tribune bákan náà, wọ́n ní inú fu àyàfu òun làwọn èèyàn ní ìpínlẹ̀ Imo ni wọ́n máa fi ń gbé lákòótá wáyé látàrí bí epo pẹtiró bó ṣe ń wá di mí eégún tó ń wọ́n ní ìpínlẹ̀ Imo lákòótá wáyé. Wọ́n ní kódà àwọn ilé ìfowópamọ́, àwọn báńkì, wọ́n kọ̀ láti lọ sí ẹnu iṣẹ́ o. Wọ́n ní inú fún àyàfu, ara òrókùn, ara òrò adìẹ mọ́ fún àwọn olùgbé ní ìpínlẹ̀ Imo. Ojú ewé 29, page 29, ìwé ìròyìn Nigeria Tribune òun ni ìròyìn méjèèjì yẹn wà.
Ní ìpínlẹ̀ Imo, níbàámu pẹ̀lú ìròyìn tó kà tán yìí, àgbájọpọ̀ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ NANS ní ìpínlẹ̀ Imo wọ́n dúnkokò wípé àwọn yóò lọ sí ilé epo bí wọ́n bá kọ̀ láti tẹ epo fáwọn ará ìlú pẹ̀lú bí epo ṣe wúwo.
Àwọn lọ sí i lágídí.
Àwọn tí wọ́n bá ti ṣe.
Ọ̀dà, ẹ sáré gba ìròyìn eléyìí náà. Wọ́n ní nínú ìwé ìròyìn Daily Post, Rotimi Akeredolu Aketi, wọ́n ní látàrí bí àwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìdájọ́ ní ìpínlẹ̀ Ondo tòun ti àwọn ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n.
Wọ́n ṣe ń fapá jánu wípé àwọn ò láǹfààní láti máa ṣètò ẹ̀náwó tàwọn, káwọn dá dúró lẹ́ka ètò ẹ̀náwó, financial autonomy, ní ẹ̀ka judiciary. Wọ́n ní Rotimi Akeredolu òun ti buwọ́lu àbádòfin o, ṣe é fẹ́ dá dúró ni, ọyẹ ẹ̀ dá dúró fúnra yín, kẹ́ ẹ máa náwó ara yín fúnra yín. Judiciary autonomy, Akeredolu ti buwọ́lù ní ìpínlẹ̀ Ondo. Ó yá, níbi tá a bá ìròyìn dé yìí, ẹ jẹ́ ká kàn sọ́dọ̀ ẹ̀yin ará ilé. Nọ́mbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ òun lẹ́ẹ̀ fi pè wọlé. Àkọ́kọ́, 07044001067. Ẹ̀kejì, 08174441067. Lójú òpó Facebook, Splash FM 1067, ẹ fi comment ibẹ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ ká Alájà Ọlátúbọ̀sùn látọlọ́run ṣògo.
À ń gbọ́ yín.
Ẹ jọ nípa àjàkálẹ̀ àrùn yẹn. Ẹ bá lọ sí ọ̀nà Kúgbà. Àánú Ọlọ́run á ṣèyàn. Ẹ̀kọ́ jọ torí Ọlọ́run kọ́ máa ẹ̀kọ́ kọ́ ṣàánú wa o. Ìta ṣìrán àti ìrántán o.
Ìyá alájà, kí ló ń ṣẹlẹ̀? Alájà, alájà, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ lọ́nà Kúgbẹ̀? Ilẹ̀ ni.
Wọ́n dàjọ́ síbẹ̀ ni àti tàbí aláwo èèyàn ti pọ̀ ju. Wọ́n ṣàánú wa.
Hello. Ìjọba ìpínlẹ̀ Ògùn, ẹ dákun, àwọn ọkọ̀ tí ń kólẹ̀ kó dọ̀tí, àwọn ará ìlú ń pariwo ilẹ̀ yìí ń pọ̀ jù lẹ́gbẹ̀ẹ́ títì, a sì ń pariwo àjàkálẹ̀ àrùn onígbá méjì ó ti ń bá àwọn ìpínlẹ̀ kan fínra lórílẹ̀‐èdè Nàìjíríà, kò sì yọ ìpínlẹ̀ Ògùn sẹ́yìn. Hello.
Hello, ẹ káàárọ̀, ẹ kojúmọ́.
Ẹ káàárọ̀ sá o.
Ọlọ́run palàkà ìlágbára ẹni ṣubú dànù.
Àmín.
Aṣíwájú bàtà láti òwe ẹ̀wọ̀n mú kingdom. Ẹ lórílẹ̀ lèmi náà fẹ́ sọ sí lábẹ́ Ọbásanjọ́ wíìrì lábẹ́jà bíi àbá Ọbásanjọ́, ilẹ̀ yẹn pọ̀ débi pé ó ń dojú tì yàn. Abẹ́ bíríìjì òkè Ṣokòrì, ilẹ̀ yẹn pọ̀ débi pé ó ń dojú tì yàn. Bíríìjì tó wà nípa iṣẹ́ tẹ́ inú bíríìjì yẹn gbẹ́ta máa ń gùn yẹn náà, ilẹ̀ wọn ti ń da ìbílẹ̀ náà kí lè bá jọ̀ nítorí Ọlọ́run. Gbogbo àwọn tí bẹ́ẹ̀ bá kọ̀ kó bá ṣe kí ní ẹgbọ́n lè fàjàkálẹ̀ àwọn burúkú ní gbé wa àdìlágbá Ọlọ́run ẹ̀ṣẹ́ pẹ̀tọ́.
Lójú òpó Facebook, Adégbọlá Rahman, wọ́n ní ẹ káàárọ̀ Mr Quality, ẹ káàárọ̀ Mr Lẹ́kan Adéríbigbé. Àwọn ní àwọn ń fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ lójú òpó Facebook láti àdúgbò Kútọ̀ nílùú Abẹ́òkúta. Wọ́n ní àwọn fẹ́ rawọ́ ẹ̀bẹ̀ sí agbẹjọ́rò Sunday Ìgbòho èpè kó jọ̀wọ́ jàre, kó tún tẹnpẹlẹ mọ́ iṣẹ́ takuntakun tó ń ṣe, wípé ó yẹ kí Sunday Ìgbòho kún ó ti fi í lẹ̀. Adégbọlá Rahman ló sọ yẹn lójú òpó Facebook.
Hello.
Hello, ẹ káàárọ̀ sá o.
Ẹ máa káàárọ̀ sá o.
Ẹ máa kú ètò náà sá o.
Yes sir.
Káṣe kámọ̀ láti ráńdà ni.
À ń gbọ́ yín.
Kọ́ tí mo fẹ́ dá síbẹ̀ ni pé lórí àjàkálẹ̀ àrùn tí wọ́n ń sọ, oníkálukú àtẹ̀rámọ́mọ́ tó tó. Ẹ bá ṣàkíyèsí ẹ rí pé nípìnlẹ̀ Ògùn àtàgbọ́n pé àwọn mẹ́ẹ̀ẹ́dí 10 bí nǹkan tó pé kí ní ẹ̀kọ́ lu ẹ. Ọdẹ rẹ̀ nígbà wọ́n dọ́gbọ́n wọ́n dọ́gbọ́n.
Ẹ ṣeun.
Ah, ó ti rí, ó ti rí, ó ti rí. Ẹ jẹ́ ká máa relé. Òní lọ́jọ́ bíi Ìyálẹ́kìtì, aya baálẹ̀ Abímbọ́lá
Akin Ọlọ́fintúyì.
Ìyálẹ́kìtì tiwa lápá bí èní lọ́jọ́ bí ẹ̀. Happy birthday, Ìyálẹ́kìtì o, ìyàwó baálẹ̀.
Baálẹ̀ bo?
Wọ́n mọ̀ wọ́rí, fìyún pamọ́, fìyún pamọ́, mọ́ láòdì ẹ̀. Ìgbà ọdún ọdún kan ní fún Ìyálẹ́kìtì.
Bẹ́ẹ̀ni, many happy returns, happy birthday, Abímbọ́lá Akin Ọlọ́fintúyì.
Thank you, thank you, thank you. Bá ń gbé nǹkan mímu tòun ti jíjẹ wá, Ìyálẹ́kìtì o, ò ní sórí ibú o. Ọ̀yá, ẹ̀já mọ tàtàpẹ́sẹ̀ lápá bí ìpàdé wa tún dòwúrọ̀ ọ̀la, aago 7 ní lójoojúmọ́ títí Ọlọ́run aládùúgbò dọ́là. Tá a bá pàdé lókè, á pàdé nsàlẹ̀. Ayọ̀mídé Adétúnjì Quality lórúkọ tèmi. Thank you, thank you, thank you.
Lẹ́ẹ̀kan Adéríbigbé òun lórúkọ tèmi, Lẹ́ẹ̀kan Lòkóso Ìsẹ́yìn òrò ní mí, ọmọ ẹ̀bẹ̀dì mọ̀kódìgbà.
Àwa ti ní.